Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí i fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó gbé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Àbáàsì, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi kétékété. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo ìlú, ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Lájí Abbas, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn tí gbogbo àgbáyé ń pè ní olùkọ́ àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe yí pé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo sì dúpẹ́ fún gbogbo ẹ̀yà alátìlẹyìn ìtàn Yorùbá, ẹ̀yin tó ṣe pé ẹ̀yin gangan ní ìtàn Yorùbá, ẹ̀yin lè ń dá sọ́rọ́ Lájí Abbas pé bóò ní ìtàn àti àṣà wa, bóò ní ò ṣe ní parẹ́, bóò ní ogún làwọn baba ńlá wa, bóò ní ò ṣe ní wọ́ọ̀kùn, bóò ló ṣe jẹ́ pé àwọn àlejò wọn ò ní wá máa bá wa pa ìtàn wa. Mo dúpẹ́ o, gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe alátìlẹyìn wa, torí pé bí ẹ ṣe ń wo ìtàn yìí, àwọn kan ni wọ́n ṣe onígbọ̀wọ́ àti agbátẹrù ẹ̀ tí àwa fi lè máa rí ìtàn wò. Iná la sì fi ń pe àwa náà pé ẹ jẹ́ ká darapọ̀ mọ́ wa o fún ìlàkàkà wa láti lè máa rí ojúlówó ìtàn gbọ́, yàtọ̀ sí àlọ́ tàbí àròsọ, ní ìtàn tó kún fúnṣẹ́ ìwádìí ìjìnlẹ̀. Bákan náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú tí a fẹ́ lọ fún iṣẹ́ ìwádìí, ní àwọn ìlú tá a fẹ́ lọ ṣe ìwádìí, mo fi ń dá wa lójú pé tó bá ti di inú oṣù kejì, ìyún oṣù tí ń bọ̀ yìí, iná ni á bẹ̀rẹ̀ àwọn iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ láwọn tó wà nílẹ̀ láwọn ìlú tí a fẹ́ lọ. Ó nídìí o, ó nídìí o, torí pé ẹ rí i pé àfi bẹ́ẹ̀ pẹ́ bẹ́ẹ̀ rí láti inú oṣù kọkànlá wo oṣù kejìlá wo oṣù kìíní ọdún yìí, Fún dídí oṣù 3 gbáko la fi lọ sí ìrìn àjò kankan. Pẹ̀lú ògo Ọlọ́run, láti inú oṣù kejì, inú oṣù tó ń bọ̀ yìí, ìrìn àjò wa yóò bẹ̀rẹ̀. Bákan náà ìní Noble FM ní Ìbàdàn, Noble 100.7, Noble FM 107.1, 107.1, Noble FM ní ìgboro tó wà ní Gbọ́pàá nílùú Ìbàdàn. Á bẹ̀rẹ̀ ètò Orísun Ìtàn níbẹ̀, eléyìí tí ó máa wáyé ní gbogbo ọjọ́ Ẹtì, ọjọ́ Jímọ̀, bẹ̀rẹ̀ láti ọjọ́ Jímọ̀ tó ń bọ̀ ní ọjọ́ 4 oṣù kejì iná là á bẹ̀rẹ̀ ètò níbẹ̀. Láàrin aago 9 alẹ́ sí 10 alẹ́ ní la máa gbọ́ ètò Orísun Ìtàn, ibi tí ìtàn ti ń wá gangan ní tààràtààrà. Bákan náà ni àǹfààní ti wà fún wa láti wá ṣe ìkéde àbí polówó ọjà lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. A lè wá ṣe ìkéde, a sì lè wá polówó ọjà. Tí a bá gbàgbé, ìtàn ńlá kan ni à ń bá bọ̀ láti bí ọjọ́ mélòó kan. Ẹ rí wípé èyí tó ṣẹlẹ̀ ní àná iná ni ó jẹ́ ká sáré ya oko bòmíì, ló jẹ́ ká ya oko bòmíì. Ẹ̀yìn tó ṣẹlẹ̀ la fi ya oko bòmíì lọ. Báwa náà sì mọ̀ pé abala méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní abala ètò ìtàn Yorùbá. Ẹ̀rí abala àkọ́kọ́, òun náà ní abala àmọ̀dájú, níbi tá a ti máa sọ fún wa nípa àsìwí ọ̀rọ̀ tàbásìgbọ́ ọ̀rọ̀ tàbásìpa òwe tàbí àwọn nǹkan àmì ńláńlá ní ilẹ̀ Yorùbá. Ẹ wá rí abẹ́lẹ̀ lẹ́ẹ̀kejì náà wá ní abala ìwádìí ìjìnlẹ̀, níbi tá a ti máa ń sọ ìtàn tó jẹ́ ojúlówó tí kìí ṣe àlọ́ tàbí àròsọ tàbí àròbájọ. Bí ìtàn ṣe wá tá a sì gbìyànjú yẹ́bẹ́yẹ́bẹ́, bẹ́ẹ̀ náà ni a ṣe máa ń sọ ọ́. Ẹ wá rí ní abala àmọ̀dájú, ẹnìkan ló béèrè ìbéèrè ní ọwọ́ ààrẹ òpìtàn yìí pé kí ni ìyàtọ̀ láàrin àgbà akin Olúbàdàn àti àgbà akin Bọ́bagúnwà? Ẹ rí ìyàtọ̀ tó ń bẹ láàrin àgbà akin Olúbàdàn àti àgbà akin Bọ́bagúnwà, méjì náà ni, oyè kan náà ni. Àgbà akin Olúbàdàn, a sì lè ní àgbà akin Balógun. Àgbà akin méjì la máa ní nínú ìjòyè ilẹ̀ Ìbàdàn: àgbà akin Olúbàdàn àbágbà akin Balógun. Àwọn ìjòyè Olúbàdàn ni wọ́n, tí àwọn náà oyè wọn máa sún látòrí ìjagun wọn ti máa bẹ̀rẹ̀ oyè títí táwọn náà lè sún, táwọn náà lè jẹ Olúbàdàn. Ẹ wá rí àgbà akin Bọ́bagúnwà, oyè ìdálọ́lá ni, oyè ìdálọ́lá ni tá a lè pè ní bí ajírọ́ba. Oyè ìdálọ́lá ni àgbà akin Bọ́bagúnwà, wípé ibi tó bá ń lọ, ẹ mọ̀ rí pẹ̀lú kábíyèsí, ẹ mọ̀ rí pẹ̀lú kábíyèsí. Òun ò lè jẹ́ Olúbàdàn, kò sí nínú ìjòyè, olóyè ni, oyè ìdálọ́lá la fi jẹ. Ìyàtọ̀ tó ń bẹ láàrin àgbà akin Bọ́bagúnwà àti àgbà akin Olúbàdàn náà ni. Ẹ wá tún jẹ́ ká pe ọmọdé, ẹ jẹ́ ká pe àgbà, ká tó wá kọ́gbọ́n, ká wá kẹ́kọ̀ọ́ nípa ìtàn ńlá kan tí mò ń bá bọ̀. Ìlú Ìbàdàn náà ni mo wà, ibẹ̀ ni mo sì ti ń sọ ìtàn pẹ̀lú.
Ó yẹ ẹ jẹ́ ká dìjọ re Ìbàdàn nílé ìbọn Olúyọ̀lé. Ẹ jẹ́ ká lọ mọ̀lú àwọn akọni. Ìbàdàn má jà mọ́, ẹni ọba bá jà ó jìyà ọ̀tẹ̀. Ìbàdàn má jà mọ́ bí ọjọ́ tí tó jara àdúgbò gbogbo.
Ọ̀dà tá a bá ti gbàgbé, ẹ jẹ́ á rán wa létí pé ìtàn ńlá kan ni mò ń bá bọ̀ o, tí mo pè ní ìtàn àrọ̀mọ́ oyè ilẹ̀ Ìbàdàn.
Tí pátá sílẹ̀ kíjà ó tó dé, ẹni tá a tẹ̀gbẹ́ mọ̀ jagun mọ́ tuntun léwọ́ ogun. Ìbàdàn máa jòrò sùn.
Ṣé ẹ gbàgbé pé apá kejì la bá ìtàn ńlá yìí dé?
Ní jọ́síjọ́sí, wọn á ní kí wọ́n lọ rè májèjì wá fúfá láyé tí wọ́n sì ń pè ní ẹsẹ̀ bọ. Wọn á nípa Ìbàdàn kì í bo nílẹ̀.
Ọ̀dà tẹ́ ẹ bá ti gbàgbé, ká rán wa létí pé mo ní àwọn jagunjagun ìlọ́tẹ̀ Ìbàdàn dó.
Ní yó ọmọ àfikàrà ń bọ̀ rí mu àti wáyé ká má làrùn kan lára ìjà gbòòrò làrùn Ìbàdàn. Ọ̀fẹ́fẹ́ ogun ńlá kagbára ó ní ẹ̀yìn.
Mo jẹ́ ká mọ̀ pé ìdí nìyí tí Ìlànà ètò ìlú Ìbàdàn ó ṣe yàtọ̀ sí àwọn ìlú yòókù tó jẹ́ ìlú tó ṣe pé bí ọmọ ọba àbí alágbára kan ló tẹ̀, ṣùgbọ́n Ìbàdàn, àwọn jagunjagun tí wọ́n gbára wọn jọ ńlọ́tẹ̀ Ìbàdàn.
Tiwa Ìbàdàn máa yòrò sùn. Ìlú Olúyọ̀lé, ìlú ológun, ìlú Ògúnmọ́lá, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé olókè àgbàǹgbàṣẹ ni mò ń kúkú pẹ̀lú tẹ́tẹ́ ẹ̀rí.
Ṣé ẹ gbàgbé pé mo ní Mọ́yẹ̀ Okùn Adé ilẹ̀ ẹni tó kọ́kọ́ jẹ olórí Ìbàdàn? Mo sọ fún wa pé Mọ́yẹ̀ Okùn Adé tọ́jú ọmọ Ilé Ifẹ̀ lọ́kọ́ jẹ olórí Ìbàdàn tá a lè pè ní baálẹ̀ Ìbàdàn àkọ́kọ́.
Bẹ́ẹ̀ ni ọba bá jà ó jìyà ọ̀tẹ̀. Ìbàdàn máa jà mú bí ọjọ́ sí tó dára àdúgbò ọmọ Lágelú rọra bínú tógun ó sinmi.
Bákan náà, mo sì jámọ̀ yìí pé kò sí ìlànà ètò oyè kankan ní tààràtààrà lásìkò Mọ́yẹ̀ Okùn Adé gẹ́gẹ́ bí àwọn àgbààgbà ṣe sọ fún wa.
Jagun mọ́ tuntun lẹ́wọ̀ ogun Ìbàdàn ọmọ yòrò sùn. Ìbàdàn kì í dífá kí wọ́n mọ́ aráàlú ní jọ́síjọ́sí wọn á ní kí wọ́n.
Ṣé ìgbàgbé pé lẹ́yìn tí Mọ́yẹ̀ Okùn Adé tí àwọn akọni Ìbàdàn tí wọ́n rẹ́yìn rẹ̀ ní ogun Gbanámú, ìlú bọ́ sí ọwọ́ Olúyẹdùn tí ń sọmọ Àfọ̀njá tó jẹ́ ọmọ Ìlọrin. Ọmọ Ifẹ̀ lọ́kọ́kọ́ jẹ́, ó wá bọ́ sí ọwọ́ ọmọ Ìlọrin.
Ọ̀gẹ̀dẹ̀ ogun lágbàgbára ó di ẹ̀yìn náà ni ó múra ìjà díẹ̀ níwọ̀n tẹ́lẹ̀ ìlú tẹ̀ ìkó.
Mo jẹ́ ká mọ̀ pé ìlànà oyè tá à ń tẹ̀lé ní ilẹ̀ Ìbàdàn di òní olónìí, Olúyẹdùn ló gbé kalẹ̀. Lásìkò Olúyẹdùn la gbé ìlànà àti ààtò oyè tá à ń lòdò ní olónìí kalẹ̀ ní Ìbàdàn.
Ìlú Olúyọ̀lé, ìlú ológun, ìlú Ògúnmọ́lá, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé olókè àgbàǹgbàṣẹ ni mò ń kúkú pẹ̀lú tẹ́tẹ́ ẹ̀rí.
Ọ̀dà tẹ́ ẹ bá ti gbàgbé, ẹ jẹ́ kí n rán wa létí pé mo sọ fún wa yìí pé àwọn olóyè ayé Olúyẹdùn, oyè jagunjagun la jẹ sí Ìbàdàn ńlá fi pilẹ̀ Ìbàdàn. Ọ̀dà tẹ́ ẹ bá ti gbàgbé, ètò tú àwọn orúkọ náà kà.
Ìbàdàn máa jà mú bí ọjọ́ sí tó dára àdúgbò ọmọ Lágelú rọra bínú tógun ó sinmi wọ́n ti ní togun-togun là á kó.
Mo já mọ̀ pé Olúyẹdùn àfijẹ́ Kakanfò Ìdálọ́lá sí ìgboro Ìbàdàn. Lẹ́yìn ìgbà tí a fi Olúyẹdùn jẹ Kakanfò Ìdálọ́lá, ẹni tó jẹ́ ọ̀tún Kakanfò onílákanlẹ̀, akọni nínú akọni.
Ìbàdàn kì í dífá kí wọ́n mọ́ aráàlú.
Olúyọ̀lé jẹ́ òsì Kakanfò tí ń ṣe ìkẹta ìlú.
Ìṣẹ̀bọ̀ wọn á nípa Ìbàdàn.
Adélakùn jẹ́ ẹ̀kẹrin Kakanfò, òun náà ní ẹ̀kẹrin ìlú.
Kó tó wọ̀ níbi olè gbé jàre.
Olúwayé jẹ́ ẹ̀karùn-ún Kakanfò.
Karambọ́ rí mu.
Abitikó jẹ́ ẹ̀kẹfà Kakanfò.
Làrùn Ìbàdàn.
Kéjì ó ń jẹ Kéjì jẹ Abẹsẹ̀, ààrẹ Abẹsẹ̀ Kakanfò, ààrẹ Abẹsẹ̀. A lè pè ní Abẹsẹ̀, a sì lè pè ní ààrẹ Abẹsẹ̀.
Ìlú Ìjẹ̀ṣà, Aláké ló nílùú Ẹ̀gbá, irúgbó ògiri wá.
Ẹnìkejì tó jẹ oyè ní Ọ̀ṣun tó jẹ Sàrùmí, ó jẹ Sàrùmí Kakanfò.
Ògúnmọ́lá, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé olókè àgbàǹgbàṣẹ ni mò ń kúkú pẹ̀lú tẹ́tẹ́.
Oyè tó wá kẹ́yìn, oyè tó kẹ́yìn lásìkò ìgbà náà, òun náà lè tí Lábọ́sìdé jẹ. Lábọ́sìdé jẹ bàbá àṣàlẹ̀. Lábọ́sìdé nìkan ni ọmọ Ifẹ̀ tó jẹ oyè, ṣùgbọ́n nídìí ìyá ọjọ́ ọmọ Ọ̀yọ́. Lásìkò Mọ́yẹ̀, òun ni igbákejì Mọ́yẹ̀ Okùn Adé torí Ifẹ̀ jọ ni wọ́n. Àwa fi Lábọ́sìdé yìí a fi jẹ bàbá àṣàlẹ̀ pé tọ́rọ̀ bá fẹ́ dojúrú, ẹ jẹ́ gbogbo wa ò ní bàbá àṣàlẹ̀, ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ sí lẹ́nu.
Ìbàdàn kì í dífá kí wọ́n mọ́ aráàlú ní jọ́síjọ́sí wọn á ní kí wọ́n lọ rèé májèjì wá fúnfá láyé tí wọ́n sì ń pè ní ẹsẹ̀ bọ wọn á nípa Ìbàdàn kì í bonílẹ̀.
Ibi tá a bá dé, ibi tá a bá ìtàn láì dé nì, mò ń bọ̀ kí n wá kán lu apá kelòó, apá kẹta ìtàn ńlá, ìtàn àròmọ oyè Ìbàdàn. Ẹ kí n tó lọ, ẹ jẹ́ ká sáré kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sọ́dọ̀ Àpètí Aládìrẹ. Àpètí Aládìrẹ ó wà ní Jẹ́ríkò ní ilẹ̀ Ìbàdàn. Aṣọ àdìrẹ oríṣiríṣi tó jẹ́ ti ìbílẹ̀ tẹ́ bá fẹ́ rà, tẹ́ bá dọ́dọ̀ Àpètí Aládìrẹ, wọ́n ń fi kò sí àrà tẹ́ ń fi aṣọ àdìrẹ dá sílé ilé. Kọ́tìn ní o, bẹ́sìtì ní o, gbogbo tẹ́ bá fẹ́ lo aṣọ àdìrẹ fún èyí tẹ́ wọ̀ ní o, polo ní o, ṣẹ́ẹ̀tì ní o, ògèlè ní oríṣiríṣi, àtòfin máwọn ìlẹ̀kẹ̀ ìbílẹ̀ lóríṣiríṣi. Ẹ jẹ́ ká gba Jẹ́ríkò ní ilẹ̀ Ìbàdàn lọ ká tó wá bẹ̀rẹ̀ ètò, ká kọ́kọ́ kàn sí Àpètí Aládìrẹ.
Yọ bí ọjọ́, aṣọ tó dára ṣóun ní yí ara. Àpẹẹrẹ tí aládìrẹ lóní kẹ máa ń bọ̀ oríṣiríṣi aṣọ àdìrẹ bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí.
Bàbá bẹ́ṣọ tó wuyì, tó ṣe rẹ́gí, tó dùn ún wò sára lọ́jọ́ ayẹyẹ, kí ni fi ṣèyàn?
Ìrọ̀rùn ti dé fún gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú aláfẹ́ tó mọ rírì aṣọ àdìrẹ. Bọ́rọ̀ bá dọ̀rọ̀ aṣọ àdìrẹ ìbílẹ̀ tó jójúlówó, àpẹ́ tí aláṣọ àdìrẹ ní kẹ́ẹ̀tọ̀ lọ. Níbẹ̀ lẹ ti lè rí àwọn aṣọ àdìrẹ ìbílẹ̀ bíi aṣọ àdìrẹ ìbílẹ̀ tá a fi orógbó dì, aṣọ àdìrẹ ìbílẹ̀ tá a fi ẹ̀kọ́ dì, aṣọ àdìrẹ ìbílẹ̀ àtijọ́ tó jẹ́ alákẹ̀tẹ̀, alálẹ̀, alábẹ́rẹ́, aṣọ àdìrẹ olókùn Òṣogbo náà ò gbẹ́yìn. Àdìrẹ tá a ṣe sí àǹkárá tá à ń pè ní Kampala tó fi mọ́ àdìrẹ Mali àti Gambia. Àwọn aṣọ ìgbàlódé tá a ṣe ní àdìrẹ náà wà digbí bíi T-shirt àgbà àtọmọdé, batik, ẹ̀sìnkí, modern artwork, bedsheet àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbangba Jericho Mall ni wọ́n wà, Shop 21, Jericho Mall, Jericho, Ìbàdàn. Ẹ sì lè pè wọ́n sórí 08056127039. Àpètí aládìrẹ, Ìbàdàn dùn.
Ẹ jẹ́ ká kàn sí Àpètí Aládìrẹ ní Jericho Mall ní ìlú Ìbàdàn fún oríṣiríṣi àwọn aṣọ àdìrẹ wa. Ẹ kásílẹ̀ àlàáfíà bọ̀ tó tá a bá ti bẹ̀rẹ̀ tẹ́ ti mọ̀ ẹ́ pé àfẹ́kì kankan mi ò là. Tó bá ṣe pé aṣọ òfì lẹ́yìn sì fẹ́ rà, tọ́jà àwọn aṣọ òfì ńláńláńlá, tẹ́ bá tiẹ̀ lọ wò gbà tí ààrẹ òpìtàn ń jẹ oyè ààrẹ òpìtàn, ẹ̀rí aṣọ òfì ńlá tí mo wọ̀ ẹ̀, sányán tí mo wọ̀ ẹ̀, kò sẹ́ni méjì tó kó sányán ẹ̀ fún wa o bí kò ṣe Aláàjì Níná Lówó aláṣọ òfì ní Pàkátà nílùú Ìlọrin. Tá a bá sọ̀rọ̀ nípa káwọn aṣọ òfì, Ìlọrin àti Ìsẹ́yìn wọ́n jọ ń fi ẹ̀gbẹ́ kẹ̀gbẹ́ ni. Tá a bá sọ̀rọ̀ nípa aṣọ òfì hunhun, wọ́n sì máa ń wà ní ọjà Òjé náà. Mọ̀pọ̀jọ́ 17 17 la máa ń ná Òjé aláṣọ òfì. Ẹ jẹ́ ń sáré fẹsẹ̀ kan lọ sí Pàkátà ní àdúgbò àwọn àfáà nílùú Ìlọrin lọ́dọ̀ Aláàjì Níná Lówó aláṣọ òfì.
Tẹ́ bá ti fẹ́ ṣayẹyẹ, tẹ̀sí nílò aṣọ òkè èyí tó ṣe déédéé ara, ọ̀dọ̀ Àlìhájì Níná Lówó gbajúmọ̀ aláṣọ òkè ni ẹ lọ.
Aláṣọ òkè lè pé gba o, àmọ́ ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjikìji òun ni Aláàjì Níná Lówó gbajúmọ̀ aláṣọ òkè. Láti ilẹ̀ yìí dókè òkun ni wọ́n ti dá wọn mọ̀, torí pé ojúlówó aṣọ òfì ni wọ́n ń tà. Àwọn aṣọ òfì bíi sányán, ẹ̀tù, àlárì. Bákan náà, àwọn aṣọ òfì tuntun bá gbàgbọ́ náà gbẹ̀yìn lọ́dọ̀ wọn, bíi kòpíọ̀n tá à ń pè ní basket, supernext, interlock, 1 inch, half inch, tó fi mọ́ jẹ́nífà tá à ń pè ní lóòmù, àtoríṣiríṣi ẹ̀yà aṣọ òkè gbogbo. Bákan náà ni wọ́n tún bá ní kọrúkọ sí ara aṣọ. Ẹ lè rí Aláàjì Níná Lówó gbajúmọ̀ aláṣọ òkè ní gbogbo ọjọ́ ọjà òjé aláṣọ òfì àti gbogbo ọjọ́ ọjà òjé aláṣọ òfì Ẹdẹ pẹ̀lú ìlú Àkúrẹ́. Ẹ sì lè pè wọ́n sórí nọ́mbà yìí: 07039399535 àti 08072695267. Aláàjì Níná Lówó gbajúmọ̀ aláṣọ òkè, ojúlówó aṣọ òkè pọ́nbélé lẹ́ẹ̀rí lọ́dọ̀ tiwọn.
Ẹ bó ṣe nínú ẹjẹ́ kàn sí Aláàjì Níná Lówó aláṣọ òfì ní ìlú Ìlọrin. Wọ́n máa wà ní ọjà Òjé Ẹdẹ, ní ọjà aláṣọ òfì ní ìlú Àkúrẹ́ náà, ẹ mọ̀ bá wọn bẹ̀. Aláàjì Níná aláṣọ òfì, ó jẹ́ aláṣọ òfì tó gbajúmọ̀ káàkiri tìbútòrò ilẹ̀ Yorùbá ni wọ́n ti mọ̀ wọ́n àti ní àgbáyé. Bákan náà, ẹ jẹ́ ká lọ darapọ̀ mọ́ YouTube Ìtàn Yorùbá. Ẹ jẹ́ tá a bá ti darapọ̀ mọ́ ẹ di kirikiri aago tí mo ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tẹ́ bá ti tẹ̀ ẹ́, yóò mọ̀ jẹ́ kẹ́ ẹ mọ àsìkò tá a máa ń ṣe àwọn ìtàn àti àwọn iṣẹ́ ìwádìí míì tá a ti ṣe, ẹ bá ń bẹ̀. Ẹ má sì fẹ́ máa gba àwọn ọ́díò ìtàn tá a ti sọ, ẹ lè kàn sí mi lórí WhatsApp mi, +2348023687432. Ẹni àfihàn ẹ bá ti béèrè àwọn ọ́díò, àfihàn láwọn ọ́díò ìtàn lóríṣiríṣi. Tẹ́ bá ti kọ pé ẹ̀ ń fẹ́ ìtàn, á ti mọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gba ìtàn ni, àfihàn láwọn oríṣiríṣi àwọn ìtàn tá a ti sọ. Tó mo tún wá kí ọmọdé o, mo wá kí àgbà, mo kí ìlọ́kùnrin, mo kí ìlóbìnrin, mo kí ẹ̀yin àgbààgbà eléyìí ìjóbì péré, mo sì kí ẹ̀yin bàbá mi ọ̀pábì rẹ́gẹ́dẹ́ mújẹ. Ẹ̀yin lẹ fi rán mi o, tẹ́ ẹ lọ́mọ yín ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, ó kéré lọ́jọ́ orí o, àmọ́ agbẹ́rù àgbà fún ọ. Oṣù kan lọ́ọ̀rẹ́ ru àgbà o, àmọ́ gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Ìbàdàn, gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, gbogbo àwọn àgbààgbà òòtù ìní wọ́n ní pé ààrẹ òpìtàn Lájí Abbas, ìwọ la fi rán o, èmi náà kọ́, Ọlọ́run ọba ni. Mo wá ṣèbá gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, mo ṣe ìbá gbogbo ẹ̀yin sọ̀tọ̀sọ̀tàn, mo ṣe ìbá gbogbo ẹ̀yin tó ṣe pé ẹlédè lẹ́nu, tó ṣe pé tẹ̀ bá sọ̀rọ̀ ẹ̀ ní fìkan pé méjì. Mo sì bá yín o. Ẹ wá já wá wò ó, ibi tá a wá dé ìlà wá wọ̀ yìí. Kí lẹ fẹ́ mọ̀ nípa àrọ̀mọ́ oyè Ìbàdàn? Ìtàn láti wá bẹ̀rẹ̀ o.
Ẹ wá kí kẹ́kẹ́ ọ̀pá má tí òró lẹ́nu o. Ẹ má jẹ́ kẹ́nìkan kó fi gbàlúgbá. Ẹ máa wo bí màá ṣe máa mú lẹ́yọ kọ̀ọ̀kan sáà ẹnìkan àti bẹ́ẹ̀ nìkan ṣe ń gbà dórí oyè ní ilẹ̀ Ìbàdàn. Ọ̀pọ̀lọpọ̀ kan bẹ tọ́pọ̀lọpọ̀ ò mọ̀, àmọ́ mo dé láti wá ka aṣọ lójú aráyé bí mo ṣe máa ń wí. Ìlànà oyè ilẹ̀ Ìbàdàn ó jẹ́ èyí tó yàtọ̀ bí mo ṣe wí. Ìlú ńlá ní Ìbàdàn, ìlú àwọn jagunjagun ni. Gbogbo oyè tá a sì ń jẹ ń Ìbàdàn, oyè jagunjagun ni ní tààràtààrà, oyè jagunjagun ni. Gẹ́gẹ́ bí ìlànà tá a gbé kalẹ̀ fún Ìbàdàn, nígbà tí mọ̀ yí pé ìlú àwọn jagunjagun ni, àwa náà ti mọ̀ yí pé ó níbi tí àwọn ológun ti máa bẹ̀rẹ̀: okùn kan, okùn méjì, okùn mẹ́ta, káptéènì kínní kan, títí tí wọ́n fi dórí jẹ́nẹ́rà. Bá a ṣe wá tó oyè Ìbàdàn, oyè jagunjagun la fi tò ó. Níwọ̀n àgbà tó ṣe yí pé Olúyẹdùn òní Kàkànfò síbàdàn, Kàkànfò Ìbàdàn, Lákànlẹ̀ ní ọ̀tún, òní gbákejì rẹ̀, Olúyọ̀lé ní òsì, òní ìkẹta ìlú. Ìlú wa lójú wípé bí wọ́n ṣe máa súnú tí Lákànlẹ̀ bá ń bẹ láyé tí Olúyẹdùn fi wàjà, èyí túmọ̀ sí wípé Lákànlẹ̀ ní ó bọ́ sórí àpèrè, ní ó di baálẹ̀, tí Olúyọ̀lé ó sì di ọ̀tún àbí kó di balógun. Bóyá Ìbàdàn ṣe rí nìyí. Lóòótọ́ Lákànlẹ̀ ní oríire ńlá ní ìgbà tí Olúyẹdùn ó fi gbéṣẹ̀. Lákànlẹ̀ ń bẹ ní ìgboro Ìbàdàn, ó ń bẹ láyé, ó sì tún ń bẹ ní ìgboro Ìbàdàn. Àmọ́ Olúyọ̀lé ò sí nílé, tí ń ṣe gbákejì tiẹ̀ tó tẹ̀lé òun. Àṣẹ ìlú ti wá bọ́ sọ́wọ́ Lákànlẹ̀. Wọ́n wá ń retí kí Olúyọ̀lé ó wọlé. Olúyọ̀lé wà ní Ìpẹ́rù. Ọmọọba Kọ̀sọ́kọ́ Èkó ńlọránṣẹ́ ẹ̀bẹ̀ sí Olúyọ̀lé, wá ran Ọ̀tà lọ́wọ́ o lórí àwọn Ẹ̀gbá Abẹ́òkúta, wọ́n fẹ́ fogun kó Ọ̀tà. Olúyọ̀lé sì lọ jẹ́ pé wọn. Ó mú iná kojú àti eléèpo dání lọ. Ó wá fi Ìpẹ́rù ṣe ibùba. Ọ̀ràn iná kojú àti eléèpo lọ sí Agéríge tá à ń pè lágége lónìí. Láti bẹ̀ wọ́n ti ń gbógun lọ láti lọ ran Ọ̀tà lọ́wọ́ lórí Ẹ̀gbá. Ibẹ̀ lọ́wà tí tó ń fi ránṣẹ́ sí pé tó kò sí bá a ṣe lè pẹ́ láyé tó o, àárẹ̀lé o. Olúyẹdùn ó ti wàjà, ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá ó ti lọ darapọ̀ mọ́ bàbá rẹ̀. Olúyọ̀lé máa bọ̀ o, ká wá ṣe àtúntò ìlú. Nígbà Olúyọ̀lé gbọ́ ibi tẹ̀m̀bẹ̀lẹ̀kún ti bẹ̀rẹ̀ ní, Olúyọ̀lé fẹ́ jẹ baálẹ̀ Ìbàdàn lẹ́yìn tó ṣe wípé Lákanlẹ̀ lọ̀gá rẹ̀ ní lọ́tọ́ sí. Láti Ìpẹ́rù iná lolúyọ̀lé ti bẹ̀rẹ̀ oríṣiríṣi ọ̀tẹ̀, rìkíṣí, tẹ̀m̀bẹ̀lẹ̀kun àti àbìlù, débi wípé ọ̀pọ̀ púpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn olóyè àtàwọn jagunjagun ìní wọ́n bá ìṣẹ̀lẹ̀ yìí lọ. Nígbà tọ́rọ̀ rí báyìí, awo ọ̀rọ̀ wá lu ọwọ́ á ku Lákanlẹ̀ àti Olúyọ̀lé nìkan ní àwọn àgbàlú. Àwọn ìpẹ́ẹ̀rẹ̀ ń bẹ o, àwọn olóyè kéékèèké ń bẹ. Nínú àwọn olóyè Lákanlẹ̀ tọ́jú àwọn àgbà, Olúyẹdùn tọ́jú àwọn àgbà oyè, gbogbo wọn ti kú. Ọwọ́ á ku Lákanlẹ̀ àti Olúyọ̀lé. Níta gbọ́ ni wípé ọlọ́wọ́ Olúyọ̀lé nú, ọlọ́wọ́ Olúyọ̀lé nú. Wọ́n dá ìjà àgbòrò lẹ̀ tí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn akọni tí wọ́n tó dìjà àgbòrò, táwọn ọmọ Olúyọ̀lé wọ́n ti mọ àwọn tí wọ́n fi ìbọn sùn tí wọ́n sì pa wọ́n. Nígbà táṣìírí ọ̀rọ̀ wá tú sí Lákanlẹ̀ lọ́wọ́, Lákanlẹ̀ wá pète, ó pèrò, ó pe gbogbo àwọn akọni tí ń bẹ nìbàdàn: ẹ ṣàtìlẹ́yìn fún mi o, ó ti di èèwọ̀, Olúyọ̀lé ò gbọ́dọ̀ wọ Ìbàdàn mọ́. Oyè Ìbàdàn, ọ̀pọ̀lọpọ̀ àmọ́ ní kì í sí wàhálà tí bá fẹ́ joyè Ìbàdàn.
Wọ́ọ́rọ́wọ́ ní máa lọ, wọ́ọ́rọ́wọ́ wò ní máa lọ, kì í lọ wọ́ọ́rọ́wọ́ torí pé ìmọ̀tàn Ìbàdàn, ìtàn Ìbàdàn náà láà sì sọ fún yín tí ó sì yé yín dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ wa tí wọ́n bá sọ fún wa là ń gbọ́, àìwo kí ni ń bẹ nínú ìtàn. Báyìí ni wàhálà ṣe dé tẹ́ni kí ìbò Olúyọ̀lé má wọ Ìbàdàn mọ́ o, má wọ Ìbàdàn mọ́. Àmọ́ pẹ̀lú àtìlẹyìn eléèpo tó ti sẹ́rí wá síbàdàn, ìbò Olúyọ̀lé fi òru wọlé, ọba náà elékùrọ́ wọlé. Ìlànà sọ pé ẹni apẹ́kọ́ mọ̀ wọ Ìbàdàn mọ́, tọ́ba tẹlẹ́kùrọ́ wọ̀lú. Báyìí ni wàhálà ṣe dé. Olúyọ̀lé wá bẹ̀rẹ̀ sí ní fojú àwọn akọni àti àwọn alágbára Ìbàdàn mọ́ra. Nígbà tọ́rọ̀ rí báyìí, ààrẹ òpìtàn mọ́tò àwọn àgbààgbà lọ, mo sì ṣe ìwádìí. Ẹ dákun o, ẹ̀yin àgbààgbà, kí ló tiẹ̀ dé gan tí ìbò Olúyọ̀lé kò sí fẹ́ kí Lákanlẹ̀ ọ̀gá rẹ̀ ẹni tó wá gbà wọ́n lẹ̀ ní ogun Ìpẹ́rù? Ní ìgbà tí àwọn Ẹ̀gbá fẹ́ fi ọjà jẹ ìbò Olúyọ̀lé àtàwọn ọmọ ogun Ìbàdàn, tí Lákanlẹ̀ dé tó sì gba gbogbo wọn lẹ̀, kí ló wáá lè fà á o tí Lákanlẹ̀ yóò wá pàwá dọ̀tá wọn, tólúyọ̀lé ó sì wá máa gbẹ́ ọ̀gá àwọn olóore rẹ̀ tí ó máa gbẹ́ lẹ́sẹ̀? Nǹkan bíi mẹ́ta la lè kíyèsí. Àkọ́kọ́, Olúyọ̀lé rí rẹ̀ gẹ́gẹ́ bíi wípé òun lọ́lá ju Lákanlẹ̀ lọ. Láti jẹ́ kí irú Lákanlẹ̀ ó ṣe olórí fún òun, ìwọ̀sí ńlá ní ọ̀jẹ̀. Bó o ló ṣe jẹ́ o, ẹ̀yin àgbà wọn lè ṣe ààrẹ òpìtàn. Bẹ́ẹ̀ ṣe ń wètò, ẹ máa bá wa ṣí, ẹ máa bá wa fi ṣọwọ́ sáwọn èèyàn. Àkọ́kọ́ ni wípé ẹ rí Olúyọ̀lé nídìí ìyá tó bí ojúlówó ọmọ Aláàfin Abíọ́dún Adégoólú, òun ni ìyá rẹ̀ tí ń ṣe Àgbọ̀nyín. Wọ́n ní yòó kan ẹ wá tó rí bàbá rẹ̀ Olúkúoyè Basọ̀run Yamba, títẹ̀ sọ pé òun ló lágbára jù nínú gbogbo Basọ̀run tó ti ń jẹ lọ́yọ̀ọ́, òun ni bàbá bàbá rẹ̀. Torí náà ọmọ ilé ọlá ni níyà, ọmọ ilé ọlá ni nídìí bàbá, pé ilé ọlá méjì ló ti jáde. Àwọn àgbà wá ní ẹ̀rẹ́lẹ́ẹ̀kejì, Lákanlẹ̀ fúnra rẹ̀ lóòótọ́ ẹkùn Yorùbá Ọ̀yọ́ ni, àmọ́ ilẹ̀ Ìbàràpá ló ti wá. Kílẹ̀ rí yín? Wọ́n lé o ṣe. Wọ́n ní tá a bá lọ wo àsìkò tí Lákanlẹ̀ lọ jẹ́ pé àwọn ọmọ ogun Ìbàdàn ní ogun Ìpẹ́rù tí àwọn Ẹ̀gbá ti fẹ́ fọjà jẹ wọ́n, àwọn Ẹ̀gbá ń lérí wípé nígbà tá a bá pàdé pẹ̀lú àwa ti Lákanlẹ̀, igi tó bá sojú ẹ̀ ní ó ròyìn yìí pé òkú òkú lọ, igi nìkan tí bàbá ń bà nìkan ní ó lè dúró. Àmọ́ nígbà tí Lákanlẹ̀ wá ṣẹ́gun àwọn Ẹ̀gbá tán, tọ́jà jẹ àwọn Ẹ̀gbá, àwọn Ẹ̀gbá bẹ̀rẹ̀ sí ní wá kọrin wípé ká kó Ìpẹ́rù, ká kó Òdè, ká kó Pẹ̀rù ní Ìbàràpá rugi mú ẹ̀dẹ́. Wọ́n ń bú Lákanlẹ̀ pé Ìbàràpá ru igi mú ẹ̀dẹ́, ìní pé ọmọ Ìbàràpá ní Lákanlẹ̀. Nígbà Lákanlẹ̀ jẹ́ Ìbàràpá, ìpè ó lò púpọ̀ sí àwọn tó wá láti Ọ̀yọ́, pàápàá àwọn ẹkùn òsì. Ìfẹ́ ká máa dé o, èyí tí wọ́n gbé tẹ̀m̀bẹ̀lẹ̀kun kalẹ̀ sẹ́yìn tó yẹ kó jẹ Olúbàdàn sínú. Àwọn àgbà wá ní ààrẹ òpìtàn Lájí Abbas sọwárí Olúyẹdùn tóun jẹ́ lẹ́yìn Mọ́yẹ̀. Nígbà tó Olúyẹdùn lọ́tọ́ Lákanlẹ̀ ọbọ̀ bẹ̀rù, ẹkùn òsì ilẹ̀ Yorùbá Ọ̀yọ́ ni ló ti wá. Ọmọ Ìlọrin ni, ara ẹkùn òsì Ọ̀yọ́ sì ni Ìlọrin wà. Eyín nìkan wá kọ́ Ládẹrin tí ń ṣe bàbá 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 rẹ̀. Ládẹrin ló bí Pàṣín, Pàṣín bí Àlùgbín, Àlùgbín ló bí Àfọ̀njá, Àfọ̀njá ńlọ́wọ́ bí Olúyẹdùn, Olúyẹdùn Àfọ̀njá.
Àlùgbín, Pàṣín, Ládẹrin. Ládẹrin ọmọ ọlá ni ní Ọ̀yọ́, ìdí tí wọn ò fi takò nù. Pé ṣùgbọ́n gbogbo àwọn alágbára tí wọ́n ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹkùn òkè Ọ̀yọ́ gbogbo wọn ti wá, ẹkùn òsì ìní wọn ti wá. Pé káwọn wá gbé agbára ìlú fún àwọn Ìbàràpá, ọjà bí yìí pé èèwọ̀ ará Ọ̀yọ́ pa kókó fara oko. Wọ́n ní ìdínú tí Olúyọ̀lé tó ṣe gbé ogun ti Lákanlẹ̀. Nígbà mo wá lọ sí inú ìwé IB Akínyẹlé pé bóyá mo tiẹ̀ tún lè rí nǹkan fi ojú kó níbẹ̀, ní ojú ewé 26, page 26, ọba Isaac Akínyẹlé ọ̀pàjẹ́ ọba ńlọ́kọ̀ ìwé ìtàn Ìbàdàn. Nínú ìwé ìtàn Ìbàdàn ní page 26, IB Akínyẹlé sọ ń bẹ̀ yìí pé ìkẹrin ni wípé ìlara Lákanlẹ̀ lówó, ọlọ́lá, olókìkí jù wọ́n lọ, pé kò sí nǹkan míì, wọ́n bínú Lákanlẹ̀ torí pé ó lówó, iná ṣe ń bínú rẹ̀, wọ́n ń bínú orí ni. Báyìí ni wọ́n ṣe bẹ̀rẹ̀ tó ṣe wípé ìró ọ̀bọ̀n lọ́tún, ìró ọ̀bọ̀n lọ́sì láàrin Lákanlẹ̀ àti àwọn ọmọ Olúyọ̀lé. Àwọn ọ̀gá wọn jókòó, àwọn ọmọ wọn jọ ń kojú ara wọn. Gẹ́gẹ́ bí ìlànà tá a bá gbàgbé nínú ètò oyè tí ń tọ́ lọ, Lábọ́sìdé ní bàbá àṣàlẹ̀ orí wa bá Ìbàdàn ṣe. Lábọ́sìdé ń bẹ láyé. Lábọ́sìdé tó bá di pé wọ́n ti bẹ̀rẹ̀ akú àtòrí ńláńláńlá, á láwọn ọmọ ogun òun ẹ mọ́kó bá ẹ kó tẹ̀lé mi. Tí àwọn ọmọ Lákanlẹ̀ àti Olúyọ̀lé bá ti rí i, wọ́n sá pé bàbá ti ń bọ̀, torí pé èèwọ̀ ni, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yin ìbọn lu ọmọ Lábọ́sìdé. Wọ́n ti fi ègún lélẹ̀, kódà tí wọ́n bá jẹ olórí kankan nìbàdàn, Lábọ́sìdé gbọ́dọ̀ mọ̀ sí i. Nígbà ọ̀rọ̀ wá rí báyìí, wọ́n wá ń fà á lọ, wọ́n wá wò ó pé ọ̀dà o, ẹja dẹ́yẹ sí Lákanlẹ̀, ẹ má gbóúnjẹ lọlé Lákanlẹ̀, ọlọ́jà kankan ò gbọ́dọ̀ gbalé Lákanlẹ̀. Àmọ́ gbogbo ẹ̀ náà kò túrú kankan lára Lákanlẹ̀ tó rákọni ní ilé rẹ̀ sì tóbi púpọ̀. Ẹ̀tọ́ yẹ kó jẹ Olúbàdàn nù o. Mo sọ pé ẹ gbọ́ nǹkan nínú àròmọ́yé ilẹ̀ Ìbàdàn. Ẹnìkan wà ń bẹ nínú àwọn ọmọlẹ́yìn Lákanlẹ̀, à ń pè ní Ayéjẹ́ńkú. Lákanlẹ̀ fẹ́ràn rẹ̀ púpọ̀, kódà àfẹ́ ẹ̀ lè sọ ẹni tó sún mọ́ Lákanlẹ̀ jù nínú òun àti Báńkọ́lé Alẹ́ṣinlọ́yẹ́. Sàdédé la gbọ́ yí pé àwọn igun Olúyọ̀lé wọ́n fa Ayéjẹ́ńkú, wọ́n fà á bọ̀dí. Nínú àwọn tó sì ń ṣe àtìlẹ́yìn fún Olúyọ̀lé láti rẹ́yìn Lákanlẹ̀, ẹ̀jẹ̀ ń dákọ̀ wọn, Eléèpo òun ló lórí wọn, Ọ̀dẹ́rìnlọ lára wọn ni, Lájùmọ̀kẹ́ lára wọn ni, Ògúndìwìn lára wọn ni, Délé Solú Òjé lára wọn ni, àti Olúfàjò lára wọn ni. Nígbà tí ẹja ńlá ìwọ wọn gbẹ́ja ńlá tí wọ́n fa Ayéjẹ́ńkú mọ́ra, wọ́n dàbí ète Ayéjẹ́ńkú ní pé tá a bá ti rẹ́yìn Báńkọ́lé Alẹ́ṣinlọ́yẹ́ kò lè rẹ ìjà Lákanlẹ̀, tòró ń lè balógun ọmọ ilé rẹ̀ kí láàṣẹ ìjà dálẹ̀. Nígbà wọ́n dálẹ̀, Àìjẹ́ńkú ní Báńkọ́lé ó dà pé wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ wàhálà, sọmọ pé bàbá sì ti kìlọ̀ fún wa Lábọ́sìdé pa àgbọ́dọ̀ fa wàhálà. Báńkọ́lé Alẹ́ṣinlọ́yọ̀ ta mọ́ra tó fi lọ. Bí wọ́n ṣe rí àwọn ọmọ Olúyọ̀lé tí wọ́n ti ń sọ tẹ́lẹ̀, wọ́n rọ̀bọ̀n bò ó, ìbọn bá ó sì kú lákùúfín, wọ́n yìnbọn mọ́ lórí. Báyìí ni Báńkọ́lé Alẹ́ṣinlọ́yẹ́ ṣe kú o, tí ó sì di ìjà gbòòrò. Ọwọ́ àwọn ọmọ Olúyọ̀lé ó dùn ti Lákanlẹ̀, wọ́n sì lé Lákanlẹ̀ kúrò nílé rẹ̀, wọ́n lé lọ sílé Agbeni. Agbeni bí ọjọ́ kan náà nílẹ̀ Ìbàdàn. Nígbà wọ́n lè débẹ̀, ìjẹ́ mọ̀ yìí pé Olúyọ̀lé wá takú pé Lákànlẹ̀ ò gbọ́dọ̀ padà wọlé rẹ̀ mọ́. Sí ìyàlẹ́nu, Ayéjẹ́ńkú náà wọ́n wá rán sí Lákànlẹ̀ yìí pé kó ṣe bí ọkùnrin. Lákànlẹ̀ wò títí pé Ayéjẹ́ńkú, ìwọ náà, èmi ni ìwọ náà ló sì lè wá jíṣẹ́ fún mi pé ní kí n fìlú ilẹ̀ àbí kí n para mi. Bẹ́ẹ̀ ṣe rán mi lu ọ̀dà bẹ́ẹ̀ o, ìwà Ayéjẹ́ńkú, àmọ́ mo fi ń dán ọ lójú o, ìní fìlú ilẹ̀ o, ń kú ni, àmọ́ irú ikú tí ó pa mí náà ni ó pa wọ́n náà. Ẹ̀gbọ́n o, àmọ́ irú ikú tí ó pa mí iná ni ó pa wọ́n náà. Lákànlẹ̀ ṣe bí ọkùnrin lóòótọ́, torí pé alágbára ni. Ó la, ó mú ọ̀bẹ, ó la inú ara rẹ̀, ó sì kó fún owó mọ́rí, ó sì gun ẹṣin, ọkọ̀ ní sílé ibo Olúyọ̀lé. Olúyọ̀lé rí ọ sá wọlé, ó fi ré ọlọlé ilé èpò, ó fi ré. Báyìí ni ìgbẹ̀yìn akọni Ọ̀tún Kàkànfò Olúyẹdùn Lákanlẹ̀ tó yẹ kó jẹ Olúbàdàn lẹ́yìn Olúyẹdùn, àmọ́ tí rìkíṣí, tẹ̀m̀bẹ̀lẹ̀kun àti àbùsí tí wọ́n fi pa. Mo rò pé ẹ̀gbọ́n mi yé àrọ̀mọ́ oyè ilẹ̀ Ìbàdàn nu, wọ́n fi rìkíṣí pa. Ẹ̀tọ́ yẹ kó jẹ olórí Ìbàdàn kẹta, wọ́n fi rìkíṣí pa, wọ́n fi rìkíṣí pa. Lẹ́yìn náà, ìlú bọ́ sí ọwọ́ Olúyọ̀lé. Àmọ́ lásìkò ìgbà tí ìlú bọ́ sí lọ́wọ́, ogun ti ń ṣẹlẹ̀ láti gba Ìlọrin padà, láti lé àwọn Fúlàní. Èlò Olúyọ̀lé fi lọ sí ogun Ìlédùwẹ̀. Kò tí ì ṣe àtò olújúpọ̀ jẹ baálẹ̀ lọ ló fi lọ ogun Ìlédùwẹ̀. Ìpadàbọ̀ ogun Ìlédùwẹ̀ lolúyọ̀lé wá di Basọ̀run àkọ́kọ́ sí Ìbàdàn. Òun náà sì ní Basọ̀run àkọ́kọ́ tá àkọ́kọ́ jẹ lẹ́yìn odi ìlú, torí pé Basọ̀run ní igbákejì Aláàfin Ọ̀yọ́, ó sì lólórí ogun gbogbo ilẹ̀ Yorùbá. Ìlú Ọ̀yọ́ la máa ń jẹ́ sí. Ṣùgbọ́n àwọn olóyè ìjòyè Olúyọ̀lé, nínú ìwé ìtàn Ìbàdàn, I.B. Akínyẹlé kò ṣàlàyé ẹ̀ ní tààràtààrà tó dán mọ́rin. Ṣùgbọ́n nínú ìwé The History of the Yorùbá tí Reverend Samuel Johnson kọ, òun ṣàlàyé rẹ̀ dáadáa lọ́nà tí ó dẹ̀ gbà yé èèyàn ní ojú ewé 283, 283. Tó bá ṣe báwa tá a ní ti John lọ́wọ́, old one lọ́wọ́ ni o, èèmọ̀ ojú ewé ibi tó máa wà níbi tí ìsìn kò gbèrú, kó gbọ́dọ̀ jojú ewé kan bí méjì náà lọ tó fi máa ń yàtọ̀ síra wọn. Ẹ̀ tá a bá wò nínú ojú ewé tìsín, ẹ̀já lọ wo 285 sí 287 nínú ojú ewé tìsín. Ṣùgbọ́n àwọn tá a bá ní old one lọ ti bí 1951 edition tèmi ní lọ́wọ́, 1951 edition lèmi ní lọ́wọ́, ẹ̀já lọ wo page 283. Reverend Samuel Johnson tó gba àwọn ìjòyè Olúyọ̀lé. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, Ayéjẹ́ńkù yìí kò sí nínú àwọn àgbà ìjòyè. Gbogbo ohun tó ṣe náà kò sínú àwọn àgbà ìjòyè. Ẹ̀já sáré ka orúkọ àwọn ìjòyè ayé Olúyọ̀lé. Ẹ̀já ka orúkọ ìjòyè ayé Olúyọ̀lé. Ṣé ẹ gbàgbé pé mo ní ìlú àwọn jagunjagun ní Ìbàdàn, oyè jagunjagun la sì fi ń tò ó? Nígbà tí Olúyọ̀lé tiẹ̀ ti wá di ibà Basọ̀run, tá a tún máa ń pè ní Ọ̀ṣọ̀run, a máa ń pè ní Basọ̀run, ibà Ọ̀ṣọ̀run. Torí náà ó gbọ́dọ̀ ní àwọn ibà ẹ̀tọ́ wàá jẹ́ ibà lógun tó ṣe pé òní ọmọ sojú rẹ̀ lójú ogun. Ibà lógun là ń pè ní balógun. Ọ̀dẹ́rìnlọ ló ní oríire náà láti jẹ balógun lẹ́yìn tí eléèpó kọ̀ jálẹ̀ pé wọn ò jẹ oyè, pé Ilésanmí ó dùn joyè lọ. Ẹ béèrè fún ọ́díò Ilésanmí dùn joyè kí n fún yín kẹ́ ẹ gbọ́ ìtàn Eléèpó ń bẹ̀ àti tóun àti Bolúyọ̀lé jọ fojú ara wọn rí lára àwọn tó ṣe rìkíṣí ọjọ́ sí mọ́lákanlẹ̀. Ìtàn Ilésanmí dùn joyè, ìtàn akọni Eléèpó. Ẹ lè kàn sí mi lórí +2348023687432 lórí WhatsApp. Tẹ́ bá ti kọ́ pé ẹ fẹ́ ìtàn Ilésanmí, á fi ṣọwọ́ sí yín, àbí ìtàn akọni Eléèpó. Lájùmọ̀kẹ́ ó di ọ̀tún balógun. Àwọn oyè tá à ń tò nìbàdàn, oyè jagunjagun, oyè balógun ni. Ọ̀dẹ́rìnlọ ó ní balógun, Lájùmọ̀kẹ́ ọ̀tún balógun. Ọpẹ́ Àgbé, Ọpẹ́ Àgbé ó ní òsì balógun, àmọ́ lọ́dọ̀ IB Akínyẹlé ó pè ní Sàrùmí léyìí tí kò wọlé, kò rí bẹ́ẹ̀. Ó pè Ọpẹ́ Àgbẹ̀ ní Sàrùmí. Rárá o, òun kọ́ ló jẹ Sàrùmí o. Àmọ́ tàbá wà wò, ọwọ́ alẹ́ jẹ́ pé lẹ́yìn ìgbà tí ikú pa Ọ̀ṣun, torí pé kinní ń bẹ láyé nígbà tọ́ṣun ó fi kú, Olúyẹdùn, Ọpẹ́ Àgbẹ̀ ti lè jẹ Sàrùmí lẹ́yìn rẹ̀, kó wá sí pé oyè rẹ̀ wá tó sún nígbà Olúyọ̀lé tó di Òsì Balógun. Tọ́kí Oníbùdó tó ń ṣe ọ̀gá Ìbíkúnlé ó di Sẹ́ríkì Balógun. Babalọ́lá ó di Asípa Balógun. Oyèsílẹ̀ tá a tún máa ń pè ní Olúgbòde ó di Abẹsẹ̀ Balógun. Ògúnrẹ́nu ó di Sàrùmí Balógun. Yéròmbí ó di Àgbàkin Balógun. Délé Solú Òjé ó di Ààrẹ Àgọ́ Balógun. Ìjòyè mẹ́sàn-án ìní tó jẹ́ ìjòyè àgbàlú mẹ́sàn-án ìní Olúyọ̀lé ìlú Olúyọ̀lé ní àwọn àgbà ìjòyè mẹ́sàn-án. Ẹ rí i pé lónìí àwọn àgbà ìjòyè 10 ní Olúbàdàn ní. Àmọ́ tá a bá mú Sẹ́ríkì àti Ìyálòde mọ́, wọ́n jẹ́ 12. Ṣùgbọ́n láwọn tó lè di Olúbàdàn 10 ni wọ́n ní tààràtààrà. Ẹ rí i pé láyé Olúyẹdùn mẹ́jọ ìní wọn, àmọ́ gbòde ayé Olúyọ̀lé a fi ẹyọ kan kún àgbà akin, a fi ẹyọ kan kún. Apá kẹta ìtàn àròmọ oyè Ìbàdàn ní. Ẹ wo ọ̀nà tí Olúyọ̀lé gbà dé orí oyè, ẹ wo ẹni tó yẹ kó jẹ́ Lákanlẹ̀ bó ṣe rán lọ sọ́run. Ẹ wo rògbòdìyàn tó fi rẹ́yìn gbogbo àwọn olóyè tó yẹ kí wọ́n ṣe àtìlẹ́yìn fún Lákanlẹ̀. Ẹ wo ayé jẹ́ ń kú tọ́da Lákanlẹ̀, wọn ò fún ní oyè o, wọn ò fún ní oyè. Wọ́n rí i pé eléyìí tó da ọ̀gá rẹ̀ tá a bá fún lóyè ó lè da gbogbo ìlú, ó lè ta ìlú. Ẹ gbọ́ nǹkan, ǹjẹ́ èpè tí Lákanlẹ̀ ṣẹ́ fún eléèpo ìjọsẹ̀ bí? Eléèpo sì lóun òjòyè, bóyá kéèpè ọmọ bá a pa òun ni òfin jẹ balógun. Ayé jẹ́ ń kú kọ́, irú ikú wo ló kú? Olúyọ̀lé, ikú tó pẹ́ lẹ́dì rẹ sótún pé léwúrẹ́. Lẹ́yìn tí Olúyọ̀lé kú, Ọdẹ́rìnlọ Balógun ìjọba sórí àpèrè. Lájùmọ̀kẹ́ lọ́tẹ̀lé, Ọpẹ́ Àgbẹ̀ lọ́tẹ̀lé, tó ń kí Oníbùdó ńkọ́, Oyèsílẹ̀ Babalọ́lá ńkọ́, Oyèsílẹ̀ Olúgbòde ńkọ́ tó ń ṣe abẹsẹ̀, Babalọ́lá tí ń ṣe àṣìpà ńkọ́. Apá kẹrin àròmọ oyè ilẹ̀ Ìbàdàn yóò wáyé lọ́la o. Apá kẹrin àròmọ oyè ilẹ̀ Ìbàdàn ń bọ̀ lọ́la. Ẹ máa tó lẹ́sẹẹsẹ, àní gbogbo àwọn tó ti jẹ ní ilẹ̀ Ìbàdàn àti bí ó ṣe ń rí lọ́sẹ̀ pé kò sí kinní kan bí wọ́n rọ́wọ́ ni wọ́n ń jẹ́, kí ni wọ́n ń jẹ wọ́ọ́rọ́wọ́, bí oyè wo wọ́n ń jẹ wọ́ọ́rọ́wọ́ nílẹ̀ Ìbàdàn, wọ́n mọra wọn. Ìní pé ààrẹ òpìtò ní sọ̀tàn lásán àfikọ́ mẹ́rin wá lórí ìtàn. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ wá nìtàn o. Bítàn bá sọ kíkorò, a máa sọ dúdùn. Bítàn bá sì sọ dúdùn, a máa sọ kíkorò. Àmọ́ mo mọ́ra. Ẹ jẹ́ ń fojú òpó lẹ̀ bóyá fún ẹnìkan àbí èèyàn méjì. Òǹkẹ̀rọ tá a fi pè mí náà ní 08023687432. Ilé ìfipè tẹ́ bá fẹ́ dá sí ètò. Ẹ jẹ́ ń fi ojú òpó lẹ̀ fún ẹnìkan àbí èèyàn méjì kẹ́ ẹ dá sí ètò. Òǹkẹ̀rọ tá a fi pè náà ní 08023687432. Àrọ̀mọ́ oyè ilẹ̀ Ìbàdàn apá kẹta ni àrọ̀mọ́ oyè ilẹ̀ Ìbàdàn. Mo rí ọ Akíntúndé ọmọ Balógun, Akíntúndé Orówùsì ilẹ̀ Ìbàdàn, mo rí ọ ń bẹ̀. Ẹ sì lè pè sórí WhatsApp, agbórí WhatsApp lẹ́fẹ́ pè sí. Ẹ foríjì mi, Ẹ lè lo +2348023687432. Ẹ fi lè pè mí. Ẹ lo +23480, +2348023687432.
Ó yẹ ẹ jẹ́ ká dìjọ re Ìbàdàn nílé ìbọn Olúyọ̀lé, ẹ jẹ́ ká lọ mọ̀lú àwọn akọni. Ìbàdàn má jà mọ́, ẹni ọba bá jà ó jìyà ọ̀tẹ̀. Ìbàdàn má jà mọ́ bí ọjọ́ tí tó jara àdúgbò ọmọ Lágelú rọra bínú jógun ó sinmi, wọ́n ti ní togun-togun là á kó Ìbàdàn. Ọmọ Lágelú, ọmọ ọ̀rọ̀ apáta má fi dà tí pa ọ́ta sílẹ̀ kíjà ó tó dé, ẹni tá a tẹ̀gbẹ́ ọmọ jagun mọ́ títún lẹ́wọ́ ogun. Ìbàdàn ọmọ ajoro sùn. Ìbàdàn kì í.
Lẹ́ẹ̀kan sí, òǹkẹ̀rọ tẹ́ fi pè wá òun náà ní +234 +2348023687432 ilé fi pè wá, tàbí 08023687432 iná ilé fi pè tẹ́ fi bá wa dá sí ètò.
Ẹni tá a tẹ̀gbẹ́ ọmọ jagun mọ́ títún lẹ́wọ́ ogun. Ìbàdàn ọmọ ajoro sùn. Ìbàdàn kì í tífá tífọ́ mọ́ ọmọ aráàlú ní jọ́síjọ́sí. Wọn á ní kí wọ́n lọ rèé májèjì wá fúnfá láyé tí wọ́n sì ń pè ní ẹsẹ̀ bọ. Wọn á nípa Ìbàdàn kì í bo nílẹ̀ bí àjèjì. Àpọ́túbẹ̀rẹ̀ kó o tó wọ̀ níbi olè gbé jà.
Kẹ́yìn náà bá dẹ̀ fẹ́ darapọ̀ mọ́ àwọn ikọ̀ tó ń ṣe àtìlẹ́yìn fún iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ ìtàn Yorùbá, ẹ lè pè mí sórí 08023687432. Ojúṣe wa ni o, bó ní ìtàn wa àti àṣà wa, bó ní ò sí ní parẹ́, bó ní ò sí ní parẹ́. Mo rò pé ojú òpó wọn ọ̀tọ̀ nígbà pàpà làwọn ẹ̀yà máa pè wá.
Ọwá ló nílùú Ìjẹ̀ṣà, Aláké ló nílùú Ẹ̀gbá, irúgbó ògiri wá inú gbilẹ̀ nìbàdàn tiwa, Ìbàdàn ọmọ ajoro sí. Ìlú Olúyọ̀lé, ìlú Ológun, ìlú Ògúnmọ́lá, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé olókè àgbàǹgbàṣẹ ni mò ń kúkú pẹ̀lú kẹta ẹ̀rí nǹkan ni Ìbàdàn ló mọ̀ ó mọ láìpo láìpo sì ní bàbá Ìbàdàn.
Ooo! Ah, ìpè kan ti wọlé, ìpè kan ti wọlé. Ẹ kú alẹ́ o.
Àdó níbàdàn ìyá ìnira nílọ lókun ìjà gbòòrò ní ìjà gbogbo Ìbàdàn. Àwọn ọmọ akọ́lá sábà sábẹ́ ẹ̀dúndé. Ọmọ akọ́yàyà àwọn ọmọ ìyá. Òkè kúlùtù ìgbọ́dá bí bàtà bàyí ìgbósù bí bàbá yìí ti bolókun. Olókun ò ní kéré. Ọ̀sán bá rí ọ̀kọ̀jà. Ìjọba ní ọjà ìyájọ́ ránṣẹ́ lọ sábàrí. Ìjọba ní kiri ẹ̀jẹ̀ ránṣẹ́ pológun. Àgbò dúdú ní bàbá wa fi bọ̀ sábàrí. Ewúrẹ́ dúdú bàbá wa fi pológun. Màyí mà kọ́
Tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká máa kọrin àkọrelé, ẹ jẹ́ ká máa kọrin àkọrelé. Mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ o lọ́wọ́ àgbà. Pẹ̀lú ògo Ọlọ́run, á pàdé ní apá kẹrin ìtàn ńlá eléyìí tí à ń bá bọ̀, tá a pè ní ìtàn lẹ́yìn ikú Ààrẹ Ọ̀nà. Mo ní ẹ̀ẹ́dẹ́ bínú ni, ẹ̀ẹ́dẹ́ bínú ni. Ìtàn àrọ̀mọ́ oyè ilẹ̀ Ìbàdàn. Ọ̀nà pọ̀ la, ọ̀nà pọ̀ lónìí díẹ̀, ọ̀nà pọ̀ lónìí díẹ̀. Iṣẹ́ tẹ̀ ń gbélé wa lọ́wọ́ ni. Ẹ pàdé wa ní apá kẹrin lọ́la pẹ̀lú ògùn Ọlọ́run lórí ìtàn tá a pè ní ìtàn àròmọ oyè ilẹ̀ Ìbàdàn. Tó mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin. Títí ọ̀la tá a tún pàdé, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Laji Abbas ní kí wáyé pé ejò kan ò ní rọ́ọ̀lù wèrè pé láyè kò dúró títí ọ̀la ọ̀hún. Ire o.
Ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn.
Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀.